Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ṣe dáadáa la bá gbogbo yín. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation náà ṣì ní. Ẹ káàbọ̀. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, wọ́n ṣì ń kan sára wọ́n ní pé a gbọ́dọ̀ máa tẹnumọ́ pé no going back náà ṣì ní. Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà ni a mọ̀ pé no going back ní ọ̀rọ̀ yìí. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, bẹ́ẹ̀ ni. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa lórí gbogbo bí awuyewuye, gbogbo ohun tó ń lọ ní orílẹ̀-èdè yìí. Prophet yìí ti jáde o. Prophet Ayọ̀délé, tí gbogbo yín náà mọ̀ bí ẹni mọ̀wó. Bàbá ti jáde, ó ti sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Ó dẹ̀ ti jẹ́ kí gbogbo àgbáyé mọ àwọn tí wọ́n wà nídìí ẹ̀. Ẹ mọ̀ pé prophet yìí, kí ìjọba APC gan kí wọ́n tó wọlé ló ti pariwo pé ẹ má dìbò fún APC o. Pé òun ò dárúkọ anybody, ṣùgbọ́n tẹ bá fi lè dán wò pé ẹ lọ dìbò fún APC pẹ́ẹ́rẹ́, ó máa le koko, le koko, le koko, pé gbogbo ìta rí nígbà Buhari, pé yẹn máa dàbí ìgbà tí à ń ṣeré pa ni o, pé lẹ́yìn yẹn, pé tẹ bá lọ dìbò fún APC, ẹ má ní mi sọ fún yín o, ìyà yẹn máa ti pọ̀ jù. Ká tó mọ̀, ká tó wí, ká tó fọ̀, APC wọlé o. Ká tó wí, ká tó fọ̀, ìyà yẹn wá bẹ̀rẹ̀. Bí gbogbo ẹ ṣe ń lọ náà, ìyà yẹn náà, gbogbo ọmọ ìlú ti ń jẹ́ báyìí lẹ́kùnrẹ́rẹ́. Àfi kí Elédùmarè ṣàánú gbogbo wa ni. Lọ́wọ́ yìí, prophet yìí tún ti jáde. Ó ti lahùn, ó ti ní pé kí bàbá Tinubu ya tètè dira ni o, kí kò tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí bí àwọn ṣe ń pa àwọn èèyàn lọ́tùn lósì. Ṣùgbọ́n èyí tó wá ṣe kókó nù bẹ̀ òun ni wípé ó ní pé òun ti mọ àwọn tí wọ́n ṣe iṣẹ́ láabi ní ìpínlẹ̀ Benue. Prophet ti jáde tán, ó lóun mọ àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí ní ìpínlẹ̀ Benue. Lọ́wọ́ yìí, oríṣiríṣi ni àwọn èèyàn sọ náà lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwa gan náà ti mọ̀ pé wọ́n lè ju àwọn olóṣèlú lọ. Gẹ́gẹ́ bí prophet yìí ti ṣe sọ, ó ní wọ́n ní èdè Gẹ̀ẹ́sì náà ni wọ́n fi kọ́. "Primate Ayọ̀délé reveals those behind Benue kpain." Ó ti yé yín, ó reveal àwọn tó wà nídìí ẹ̀. Well, onto this, the leader of INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayodele, has revealed that the insecurity crisis in Benue State is man-made and those behind it are within the state and the federal government. Ẹ kí lè wá sọ báyìí? Wọ́n ti jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn tí wọ́n wà nídìí ẹ̀ náà àwọn olóṣèlú. Hey, kábíyèsí Elédùmarè. And then he continued say, well, in his statement sent to PM News on Sunday, Primate Ayodele claimed that the insecurity is one of the means to destabilize Tinubu's government and then that his opposition within the government is bent on doing all it takes to make it happen. Àwọn kan máa wò pé ọ̀gbẹ́ni yìí ò tí ì sọ àwọn tó wà ń bẹ̀. Kí ló tún kù tá a tún fẹ́ gbọ́? Ó ti ní àwọn opposition, àwọn party ti èdì kejì, àwọn ni wọ́n jáde tán tí wọ́n ń ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ṣàfẹ́ kí wọ́n fẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó padà lẹ́lẹ́kejì, pé ìdí rèé tí gbogbo wọn ṣe ń pa àwọn èèyàn lọ́tùn lósì. Ní tòótọ́ náà, àwa kò ṣe pé àwa rán ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò ṣe pé àwa ń support wọn náà. Yorùbá Nation ni àwa dúró lé, ṣùgbọ́n tí wọ́n bá sọ fún wa wípé àwọn opposition party àwọn ló ń ṣiṣẹ́ yìí, ṣé kò tí wá yé yín pé gbogbo àwọn Fúlàní tó yẹ wọ́n ń parọ́ pé bàbá Tinubu ò gbọ́dọ̀ wọlé ní 2027, àwọn náà ló ń ṣiṣẹ́ ẹ? Gbogbo nǹkan táwọn náà ti mọ̀ nìyẹn, ṣùgbọ́n Elédùmarè ju gbogbo wọn lọ. Ah, so bí àwọn ará bíi nǹkan tí wọ́n ń ṣe rèé, wọ́n fẹ́ dẹ́kun gbogbo àwọn ìwàkiwà yìí. Tá bá wò lọ títí, tá bá wò lọ sọ́tún, tá bá rò lọ sósì, gbogbo àwọn olóṣèlú, àwọn ni wọ́n ń pa wá ní ìlú yìí. Ṣé o ti wá yé yín? Táwọn, because àwọn náà sọ náà, èwo ni pé kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n máa fi helicopter kí wọ́n máa fi máa wọlé sínú ìlú? Àwọn wo ló ń ró wọn lágbára? Àwọn wo ló ń fún wọn ní ìbọn tí wọ́n ń lò? Àbí àwọn ọmọ agbésùnmọ̀mí láti ibi Tá a mọ̀ from nowhere, wọ́n kàn máa gba border wọlé, wọ́n á ṣe bó ṣe wù wọ́n, wọ́n á ṣe yamayama. Ọmọ Yorùbá, ìdí táwa fi ń parọ́ pé Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ rèé o. Ìdí táwa fi ń parọ́ pé kí gbogbo ọmọ Yorùbá kí a jáde tán ká gba orílẹ̀-èdè wa. Àṣírí ti tú o, àfi kí Elédùmarè gbà wá. In a statement sent to PM News on Sunday, Primate Ayodele claimed that the insecurity is one of the means to destabilize Tinubu's government and that his opposition within the government is bent on doing all it takes to make it happen. He further stated that crises are initiated by people and it would be shocking to know who they are because they are very close to the government. People causing insecurity in Benue are in the government system. So ti yé yín bẹ́ẹ̀ nǹkan tó kọ according to Prophet Ayodele. Yes, so he says, and I quote, "People causing insecurity in Benue are in the government system, even in the state and the federal. Nobody want to hear their names because it will be very shocking. The problem in Benue is a man-made and then is initiated by people." Kábíyèsí Elédùmarè. Gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn olóṣèlú àwọn ló wà nídìí ẹ̀. So gbogbo bí àwọn helicopter ṣe ń wọnú ìlú, àwọn olóṣèlú ló wà ńbẹ̀. Gbogbo awuyewuye tá à ń gbọ́ pé wọ́n ní kán pa gbogbo ọmọkùnrin tó wà nílùú yẹn, àwọn olóṣèlú náà ni wọ́n wà ńbẹ̀. Ṣùgbọ́n kí wá ní gain wọn? Kí wọ́n fẹ́ gain nínú àwọn ìwà láabi? Ẹ ọmọ Yorùbá, ẹ má sùn. Àwa ti pariwo síta pé àwọn arábí, do or die ní ọ̀rọ̀ wọn. Gbogbo bá ṣe ń pariwo pé a fẹ́ gba orílẹ̀-èdè wa ló ń fọ́ wọn lórí. Ẹ gbogbo ìdíre náà tí gbogbo wọn fi jáde tán fi pàdé àpòpọ̀ pé ókè o, àwọn ò ní gbà. Ẹ kàkà bẹ́ẹ̀, wọ́n ti sáré lọ gbé àwọn alábọ̀dé ọmọ Yorùbá kankan, wọ́n ti gbé wọn jáde, wọ́n dẹ̀ ti kówó fún wọn allegedly. Gbogbo ẹ̀ náà ni a ti gbọ́ ẹ lọ́wọ́ yìí. President Tinubu needs to wake up, according to nǹkan tí Prophet Ayọ̀délé tó sọ. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n jí nínú ìtògbé wọn. President Tinubu needs to wake up to these insecurity problems. They want to use it to destabilize his government, and then if he doesn't arise to tackle the political reasons behind insecurity, he will pay greatly for it. Ẹ ó ti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀. In fact, ó ti jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn ò bá dìde ẹ dáadáa sórí ọ̀rọ̀ ẹ, àwọn gan máa jìyà ẹ. Bó ṣe wà nìyẹn, ẹ wọ́n máa jìyà ẹ náà ní ṣídìí. Àwa tiẹ̀ ti ń pariwo pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kàn jọ torí Ọlọ́run, ẹ kàn bá wa fi Olóyè Sunday Ìgbòho sílẹ̀ kó padà wá sí ìlú yìí, because tí gbogbo ẹ ṣe ń lọ yìí kò wá yé wa rárá, àfi kí Elédùmarè gbà wá ní ìkànnì. Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, àṣírí wọn máa túbọ̀ máa tú sí ni. Gbogbo àwọn èrò burúkú tí wọ́n bá rò sí wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní jẹ́ tiwa o. Orí wọn náà ló máa dà padà sí láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni àní jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ iṣu, àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá ní a máa bọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.